No more APC.
Àgbọ̀n tó wà bí báyìí ni pé nílùú ìnilára ti pọ̀ jù.
Ó ti pọ̀ gan.
Wọ́n ní alára lórí oúnjẹ, wọ́n ní alára lórí ọ̀nà tó dé òsì, wọ́n ní alára lórí epo, wọ́n ní alára lórí epo, kò sí fẹ́ ọmọ school lọ school àárín kankan. Ara ti náà wá, ayé wa ti bàjẹ́ lé. Ayé ọmọ school ti bàjẹ́ lé. Ọmọ school tó ti wọ 35 years, ìyá rẹ̀ ló tó ń bọ̀. Sọ yóò rí bẹ́ẹ̀ nílùú àwa tá a lépo àrépo lò, a sì ń ta epo sílùú mi tí wọ́n sì ń balance ara wọn. Kí ló wá dé? Ẹ̀ ń bẹ̀yìn ìjọba ni, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ má jáde olórí burúkú lù, ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́ níta fẹ́ lu.
Níta fẹ́ ni pé a fẹ́ kí mọ̀ báńkì, ìyà yìí ń jẹ wá púpọ̀. A fẹ́ kí mọ̀ tábà wọnú báńkì, wọ́n fún 10 naira, wọ́n lè fún 2,000 ẹnu ATM à ń dákú, àwọn kan ń jà. A fẹ́ mọ́, ìyà yìí ti pọ̀ jù. Aláyẹn Tinubu ni kíní kan ni ẹ̀wọ̀n gbogbo jíjáde nìsín. Àwa dáa jẹ́ nǹkan kan, àwọn alámọ̀ forí fa, àwọn ará wọn ń gbádùn, àwọn olówó àròwó ná àrẹ́bọ̀rà epo wọn, àwọn epo 400, 350, whereas a tún kìlọ̀ lórí owó wa, a tún jìyà lórí owó ṣùgbọ́n kó rí bẹ́ẹ̀. Àwọn dẹ̀ ń gbọ́ bọ́ǹkì owó wọn ń gbé lórí yàrá tiwọn. Ìyá yìí ọ̀pọ̀lọpọ̀ dákú mẹ́. Àwọn kan jà ní NTA mẹ́yẹn tí wọ́n jára wọn sí òwò lórí owó tiwa. Kò yẹ kó rí bẹ́ẹ̀, bá bẹ̀ wọ́n. Àwọn ò fẹ́ báwa kíkà pín.
Àwọn èèyàn lọ sí báńkì, bàbá kan wà ńbẹ̀ yẹn, ó ní 50,000 ní account, ó dẹ̀ fẹ́ gba 10,000. Wọ́n lọ sọ fún yín pé kò lè nígbà ju 5,000 lọ. Bàbá yẹn ní pé bọ́ọ̀lù ó ṣe gba 5,000 ní 50,000, kó lọ jókòó báyìí. Ìgbà tí ó padà kó fẹ́ gba 5,000, wọ́n ní 2,000 làwọn ò fún. So ọgbẹ́ kan lè sọ́fìrì ti pọ̀ jù, àwọn dẹ̀ ń gbádùn. Àwọn lawmakers wa, wọn gan wọn ò rórí rárá tọ̀. All the lawmakers wọ́n ti pe Emefiele, wọ́n pè síbẹ̀, náà tún fún ẹ lówó, wọ́n tún release ẹ̀ kó kí wọ́n lè release ẹ̀ náà. Emefiele náà fìyà jẹ wá, Buhari fìyà jẹ wá, all this sort of thing. A lè faramọ́ mọ́, a lè faramọ́ mọ́. Epo sí kọ́lọ́ fìyà jẹ wá ní kò sí tó wà bẹ́ẹ̀ kó a fẹ́ gbọ́. Tá a bá filẹ̀ kọ́, tá a bá filẹ̀ fà á, a filẹ̀ ti kú. We are there in silence. Ká filẹ̀ kan fà á, ká block everywhere. We don't want
Ẹ calm down o. Gbogbo nǹkan tó bẹ́ẹ̀ lẹ́nu sìkẹ́ sọ̀rọ̀, calm down. Ìyà yìí ti pọ̀ jù o. Ìyà yìí ti pọ̀ jù bọ́. Ẹ wo, wọ́n ti máa dojú ẹ̀ báyìí nísìnyí. Solution ní ká bá wa. Mo dé báǹkì bẹ́ẹ̀ yẹn nísìnyí nísìnyí. Mo fẹ́ gbowó mi, wọ́n fún mi 1,000. Ọlọ́kadà tá a jọ dúró sí ìdí àpẹ UBA, ìdí àpẹ ń bẹ̀ yẹn. Ọkọ̀ tó bọ́ síta nínú báǹkì, wọ́n dẹ̀ ti gbé báìkì rẹ̀ lọ. Wọ́n ti jí báìkì rẹ̀ gbé lọ. Nísìnyí.